Ẹ̀yin oníṣẹ̀ṣe àtẹ̀yin àáfàá Ìlọrin, ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀. Orin ní í ṣíwájú ọ̀tẹ̀, ọ̀rọ̀ ní í ṣíwájú ogun níbikíbi kógun ọ̀hún tóó wáyé. Wẹ́rẹ́ lọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tó dohun tí kò tán nílẹ̀ mọ́ yìí bẹ̀rẹ̀ o pẹ̀lú àwọn àáfàá ìlú Ìlọrin. Ṣebí Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára ló fẹ́ẹ́ ṣọdún ìṣẹ̀ṣe rẹ̀ ńìlọrin táwọn àáfàá ibẹ̀ ní kò sáàyè irú ẹ̀. Bó ti di tọlọ́pàá tó nígbà náà, ìyá náà padà gbà láti kó ọdún ọ̀hún lọ sẹ́kọ̀ọ́ ni, níbi tí yóò ti ṣe bíi patí rẹpẹtẹ ní Sannde ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, tí Alhaji Saheed Òṣùpá àti Alhaja Amdala Àwẹ̀ní Oníwákà tí wọn yóò ti dàlú bolẹ̀ gidi. Ìyẹn ti lọ nìyẹn. Ṣùgbọ́n tí gbogbo àwọn afẹ́bọ odò ẹ ò ní í bọ́ nílọrin yìí, tìyá Ọ̀ṣun tí wọ́n lọ sọ̀rọ̀ tí kò rí bẹ́ẹ̀ nípa àáfàá Òkútagídí, tóbìnrin náà dẹni ẹ̀yìn gbàgà, títa lọ́lọ́run tó ń sọ̀rọ̀ àbùkù sẹ́sìn Islam, tó ń sọ sáwọn àáfàá tí wọ́n ló tún jó Kùránì níná, tó wáá dẹni tí wọ́n tì mọ́lé báyìí táwọn èèyàn rẹ̀ ń bẹ̀bẹ̀. Ẹ wá jẹ́ ká jọ fojú ṣùnùkùn wò ó. Ta lẹni tó ń fa wàhálà lẹ́sẹ̀ nínú àwọn èèyàn yìí tọ́rọ̀ náà fi ń fẹjú sí i? Oníṣẹ̀ṣe ló ń ṣagídí ni, àbí àwọn àáfàá Ìlọrin ló ya láṣejù? Àbí Ìlọrin kì í ṣáà ṣèlú ẹlẹ́sìn kan ṣoṣo? Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn Islam làwọn èèyàn ń ṣe jù níbẹ̀, síbẹ̀ náà àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà wà níbẹ̀. Àwọn oníṣẹ̀ṣe yìí náà sì ń ṣayé wọn níbẹ̀ kó tóó dohun tí gbogbo ẹ̀ fọ́jú báyìí. Wọ́n ṣàyájọ́ ọdún ìṣẹ̀ṣe káàkiri ilẹ̀ Yorùbá lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí. Kò wáyé nígboro Ìlọrin o. Ìlọrin làwọn ò fẹ́rù ẹ̀ ní tàwọn. Àwọn oníṣẹ̀ṣe padà gbà bẹ́ẹ̀ fún wọn náà ni. Wọ́n ní nítorí àlàáfíà làwọn ṣe gbà. Ṣùgbọ́n ní tòdodo, wọ́n gbà nítorí kò sóhun tí wọ́n lè ṣe sí ni. Kí ló dé tí Ìlọrin ò gbà kí wọ́n ṣọdún ìṣẹ̀ṣe? Wọ́n ní ìbọ̀rìṣà níṣẹ̀ṣe ni. Ìbọ̀rìṣà kì í sì ṣe àṣà Yorùbá, ẹ̀sìn ni. Àṣà sì yàtọ̀ sí ẹ̀sìn. Wọ́n ní ẹ̀sìn Islam ńlá àṣà Ìlọrin, ìbọ̀rìṣà kọ́ rárá. Wọ́n láwọn ò ní í gbarú ẹ̀ nílọrin o. Ìlọrin, ìlú tó tóbi tó yìí tí ò léegun, wọ́n ní èèwọ̀ àwọn ní ìṣẹ̀ṣe nílọrin. Tó bá jẹ́ nílùú tófin ti fẹsẹ̀ múlẹ̀ la wà ní, níbi táàyè ti wà fún kálukú láti ṣe ẹ̀sìn tó wù ú nílànà rẹ̀, ohun táwọn àáfàá Ìlọrin wí yìí kò ní í ṣẹ o. Ìṣẹ̀ṣe yóò ṣe tiẹ̀ níbẹ̀ o, nítorí ẹ̀sìn tíjọba fààyè gbà lórílẹ̀‐èdè wa níṣẹ̀ṣe. Ṣùgbọ́n ká fi ẹnu ká dákẹ́ lọ̀rọ̀ wa nílẹ̀ yìí tó bá dọ̀rọ̀ òfin. Àìmọye òfin la ò bọ̀wọ̀ fún mọ́. Kálukú tí kálukú ló ń ṣe tí kinní kan kò sì tẹ̀yìn rẹ̀ yọ. Tẹ́ ẹ bá dé àwọn ilẹ̀ Rẹ́mọ lónìí nípínlẹ̀ Ògùn, àwọn bíi Ìpara, Òde, Ìkẹ́nnẹ́, Ògèrè, Ìpẹ́rù, wọ́n sì ń ṣòro níbẹ̀ tóbìnrin ò ní jáde lójúmọmọ. Ìsémọ́ ni wọ́n ń pè é. Ààyè gbà wọ́n níbẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn obìnrin ibẹ̀ náà ti mọ̀, wọn ò jẹ́ jáde lọ́jọ́ orò. Gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ, wọn yóò pa á tì ní. Sátidé ni wọ́n sábà máa ń fọjọ́ ìsémọ́ náà sí. Tó bá ṣe pé ìlú tí wọ́n ti ń tẹ̀lé òfin la wà ní, ìyẹn náà ò ní rí bẹ́ẹ̀. Báwo lẹ̀sìn kan yóò ṣe lóun ń ṣòro táwọn obìnrin ìlú tí wọ́n níbi lọ tí wọn ò sì ní lè jáde níbi tójú làdé lóde òní yìí? Ìṣẹ̀ṣe gbilẹ̀ ní Rẹ́mọ yìí tó fi jẹ́ pé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ àti ẹlẹ́sìn Islam tí wọ́n wà níbẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí i. Wọ́n gba kámú ni bí ò ṣe dùn mọ́ wọn tó. Nígbà tófin kò ti dá àwọn olóró lọ́wọ́ kọ́ pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n má fi tiwọn dí àwọn ẹlẹ́sìn yòókù lọ́wọ́, ni làwọn náà bá ń jayé ọlọ́ba lọ. Orò tí wọ́n tiẹ̀ ṣe láìpẹ́ yìí nílé Rẹ́mọ, níbi tí ilé ìjọsìn àwọn Seventh Day Adventist tí wọ́n ń jọ́sìn ní Sátidé wà, ọjọ́ Sátidé gan ni wọ́n gbòòrò náà sí. Ìṣẹ̀ṣe sí àwọn ọmọ ìjọ Seventh Day Adventist obìnrin mọ́lé, wọn ò lè lọ jọ́sìn fọlọ́run wọn, àfi àwọn tí wọ́n ti wábì kan sùn sí lọ́jọ́ Jímọ̀ ní Yunifásitì Babcock tó wà nílẹ̀ṣàn, níbi tí ṣọ́ọ̀ṣì yìí wà. Àwọn nìkan ni wọ́n láǹfààní àti jọ́sìn lóbìnrin lọ́jọ́ náà. Ẹni ẹ bá rí ẹbí o, kẹ́ ẹ fi já mi. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílọrin yìí náà. Kálukú ń lo agbára rẹ̀ níbi táàyè ti gbà á. Ibi àyè bá ti gba tápà ní kọ́lé ògúnnu sí ni. Àwọn tó sì yẹ kí wọ́n fòfin orílẹ̀-èdè yìí yanjú ẹ̀, kí wọ́n jẹ́ kí kálukú mọ ààlà rẹ̀ lẹ́ka ẹ̀sìn, níṣe ni wọ́n ṣẹnu wọn ní gbọ́lágún, wọn ò wí nǹkan kan sí i. Lọ̀rọ̀ yìí fi ń fẹjú yanyan tó sì ń ràn sí i ní ti àwọn Ìlọrin. Ṣé ẹ wá rí ti ọkùnrin Azeez Adégbọlá nì tó di ta lọ́lọ́run torí bá kó o yọ nínú àhámọ́ rẹ̀ tó wà yìí, àwọn tó bá súnmọ́ ní láti bá a sọ èyí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé kó ṣọ́ra ṣe. A kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀ bí èyí kó má lẹ́yìn. Ọ̀rọ̀ ẹ̀sìn tiẹ̀ sì léwu púpọ̀ láti máa sọ láì ro ẹ̀yìn rẹ̀ wò. Bí kò bá jẹ́ àwọn àsọtán ọ̀rọ̀ tẹ́ni tó ń pe rẹ̀ níta lọ́lọ́run yìí ti sọ lórí afẹ́fẹ́ sáwọn ẹlẹ́sìn Islam, tó ti sọ sí òjíṣẹ́ ńlá Ànábì Muhammad, kíkẹ́ àtọlọ́lọ́run kó máa bá a, àtàwọn èyí tó ti sọ sáwọn àáfàá, tó tún sọ sáwọn olórí ńìlọrin, tó sì jẹ́ ohun tó ti ń fojoojúmọ́ ayé rẹ̀ ṣe nìyẹn Kíṣẹ̀ṣe tiẹ̀ tó bẹ̀rẹ̀, kó tó dohun tí wàhálà ìṣẹ̀ṣe yìí bẹ̀rẹ̀ nílọrin, bóyá kò bá má lùgbàdì àhámọ́ tó wà yìí, bóyá ọ̀rọ̀ rẹ̀ kò bá fúyẹ́ gidi lábẹ́ òfin. Òun yìí kan náà ni wọ́n ló tún gbé Àlùkùránì mímọ́ tó dáná sun. Ìyẹn náà kò wá ti pọ̀ jù bí? Bá kúkú ṣe ń sọ pé àwọn àáfàá ń bínú tó, kò tí ì sẹ́nìkan tó gba ilé òòṣà lọ nílọrin tó lọ́ọ́ dáná sun nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ta lọ́lọ́run wá torí pé òun kò ṣe Islam mọ́, ó ń fíràn ohun tó kó bá a ní tiẹ̀ nìyẹn o. Ta lọ́lọ́run nìkan sì kọ́ ló yẹ kó ṣàgbéjẹ́ mọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà lábala àwọn oníṣẹ̀ṣe ni ẹ̀yin lóhun. Orí ayélujára kì í ṣe ibi téèyàn ti ń sọ̀rọ̀ tí yóò lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá sọ ni wọ́n á bá yín wú jáde. Ẹ ṣọ́ra ṣe o. Ohun tó yẹ kó yé kálukú wa ni pé ọ̀nà tẹ́dàá bá ń tọ̀ ní í dáa jù lójú ẹ̀. Tó bá sì ti rí bẹ́ẹ̀, rọra máa gbọ́ ọ̀nà rẹ lọ, má fẹnu àbùkù kan tẹlòmíì. Lójú ẹlẹ́sìn Islam, ẹni tí kò ṣe Islam kò ní wà lùjọ́ náà ni. Ìyẹn kò wá sọ pé kí mùsùlùmí torí ẹ̀ bá ẹlẹ́sìn ìgbàgbọ́ jà. Ṣé tiẹ̀ kí wọ́n ṣe tiwọn ni, àlàáfíà yóò sì wà. Lójú Kìrìsìtẹ́nì, ẹni tí ò bá ti ní Jésù kò ní wọ̀jọba ọ̀run ni. Ìyẹn kò sọ pé kéèyàn má bọ́ ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ mùsùlùmí ṣe. Àwọn olórìṣà kan náà gbà fọ́rúnmìlà bára Àgbọnnìrègún. Wọ́n ní ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Àbá àbọ̀ èṣù kábọ̀ Ṣàngó, gbogbo ẹ̀ dòde ọ̀run ká tó mẹni tó rílé ayé wá gan. Ṣe bó yẹ ká máa rò ó pé tólúwa tó dá gbogbo wa bá fẹ́ ká jẹ́ ẹlẹ́sìn kan náà ni, ẹ̀sìn kan ṣoṣo náà ni kò bá dà, èdè kan ṣoṣo pàápàá ni gbogbo wa kò bá sì máa sọ. Kò bá má sí àìgbọ́ra ẹni yé wọ̀nyí. Ṣùgbọ́n Ọlọ́run nínú ọlá rẹ̀, ó mọ̀dí tó fi dá wa lẹ́lẹ́sìn àti èdè ọ̀tọ̀ọ̀tọ̀. Ó wáá fún wa lọ́pọlọ pé ká ronú, ká bára wa ṣe láì fa wàhálà sọ́rùn ara wa. Ṣe tiẹ̀ kí n ṣe tèmi lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ̀sìn ò gbọ́dọ̀ fàjà, kò gbọ́dọ̀ dogun. Ogun ẹ̀sìn sì burú, ó burú kọjú ogun ẹ̀yà. Ó tó gẹ́ o. Tá a bá tiẹ̀ wá wò náà, bá a ṣe gbẹ́sìn rò tó nílẹ̀ yìí, tí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pọ̀ ju iléeṣẹ́ tó lè mówó wálé fún wa lọ, ṣé bẹ́ẹ̀ la ṣe bẹ̀rù Ọlọ́run ọ̀hún tó? Ṣé bẹ́ẹ̀ nínú wa mọ́ tó? Ṣé bẹ́ẹ̀ náà la dá a síra wa tó ni? Àṣírí iṣẹ́ dúdú ọwọ́ àwọn àáfàá míì kò ṣeé rí. Wọ́n ń kojú bọ ìṣẹ̀ṣe tí wọ́n lòdì sí ní gbangba yìí o. Bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ àwọn òpùrọ́ pásítọ̀ míì náà. Wọ́n ń kojú bọlé aláwo tí wọ́n ń gbàgbára. Olúwa nìkan lórí kálukú tán. Oníkùn náà sì mọ̀ọ́kà. Òkùnkùn oníkùn kó nínú má mọ́nù. Ìtẹ́lẹ̀ di ẹni kì í rí ní tì. Àwọn tí wọ́n ń gbé ìkọ̀kọ̀ ṣe ohun tó níṣẹ̀ṣe ń ṣe, wọ́n mọra wọn. Wọ́n á wulẹ̀ máa gbógun tì wọ́n ní gbangba lórí irọ́. Kálukú yóò kúkú bẹ̀rù ẹ̀ níbodè, olè ò ní í gbé e. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn ibi tó nílò àgbéyẹ̀wò àti àtúnṣe pọ̀ nínú òfin orílẹ̀-èdè yìí. 1999 Constitution as amended lẹ́ ń wí. Amendment tí kò wọ́ọ̀kì pọ̀ nílẹ̀ yìí tẹ́yìn náà mọ̀, tó jẹ́ tí wọ́n bá ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é látòkè wá, pálapàla báyìí kò ní máa ṣẹlẹ̀ níbì kankan. Kálukú á fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Ṣùgbọ́n bíjọba wa kò bá wá tí ì ráàyè tí wọ́n ń bọ igba abẹ́rẹ́ lóòkùn lọ́wọ́, kí kálukú ṣọ́ra ẹ̀, ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ká má torí ẹ̀sìn dá wàhálà sílẹ̀, ká yéé torí ìṣẹ̀ṣe dèrò gbàgà. Ọ̀rọ̀ díẹ̀ ti tó fọlọ́gbọ́n o, ó sì ti yé olóye. Àti ṣe ọ̀rọ̀ Yorùbá ní ọwọ́ ọlọ́rọ̀ ló wà. Ẹ̀sìn ò ní da Nàìjíríà rú o. Ẹ jẹ́ ká ṣọ́ọ̀ṣì.